Ẹ káàsán ma.
Ẹ káàsán. Ṣé kò sí tẹ́ dá mi dúró?
Kò sí rẹpẹtẹ, ọ̀rọ̀ kékeré kan la kò fẹ́ bá yín sọ. Ṣe rọ̀rọ̀ lé ayé yìí, ó dàbí òwú aláǹtakùn tí ránṣọránṣọ kan ò ṣe mú ránṣọ. Bẹ́ẹ̀ sì ni abẹ tó mú fẹ́lẹ́ lọ́rọ̀ ilé ayé tó ní gbàjámọ̀ kan ò lè mú gẹrí. Ṣé wá rí ilé ayé ta wà yìí, òun lèèyàn ti máa máa ṣe bí fúnyàn tó jẹ́ máa dàbí ire lójú ẹni.
Ìwọ ọmọ kékeré báyìí, òun lọ̀rọ̀ tó tóbi báyìí tó wúwo tó ń jáde lẹ́nu ẹ̀. Ṣó wá rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ lówelówe yìí kò yé mi.
A máa láyé yín tẹ́lẹ̀. Ṣe rí omi tí pásítọ̀ gbé fún yín wípé kẹ́ máa lò yẹn, màá fẹ́ jẹ́ kẹ́ sinmi ẹ̀ fúngbà díẹ̀ torí ewu ń bẹ lórí ẹ̀ fún yín o.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ṣe rójú olóńgbò tíntìní ni o, àmọ́ tó bá gorí ilé, ojú àtólé àtòkò. Ẹ má yẹ kọ́rọ̀ wá dàbí ariwo ọjà létí yín o. Nǹkan tá a bá yín sọ òun ni kẹ́ ẹ ṣe. Ire o.